Àkànbí Sanyadé, bàbá àwọn aṣọ. Àlárì ti dé, bàbá àwọn ẹ̀wù. Ìlàkà àròkó dé, yóò sáré lérí furukọkọ́nù àwo. Ọ̀kín tún ti dé, ọlọ́jẹ̀ yẹ àtàtà. Ọ̀kín mi ti dé, ọlọ́jẹ̀ yẹ ògbólúkẹ́. Orí òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì lẹ́ṣin òwe. Wọ́n lọ́mọ́gọ̀ ẹni ọmọ kú, kí ni ó padà pọ̀ mọ́? Àgọ̀ kan yìí náà ni wọ́n pè ọ́ ń dìndìnrìn, oníṣùgọ́mù ló ń jẹ́, àti dìndìnrìn àtàgọ̀ àti sùẹ̀gbẹ̀, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò sí ni bàbá tó bí wọn lọ́mọ. Ó rí àwọn nǹkan kan wà tí ò sóògùn rẹ̀, kò sì sí ohun tẹ́ ẹ fẹ́ ṣe sí. Àkọ́kọ́, kò sóògùn mi ò fẹ́ dàgbà. Bá a ti ń jí lójoojúmọ́, tá à ń sùn tá à ń jí, là ń dàgbà sí i. Bí wọ́n bá ń tàn ọ́ wípé sweet like 20, bọ́ bá pẹ́ títí ojú àwùjọ, kò sóògùn mi ò fẹ́ dàgbà. Ẹ̀ẹ̀kejì, kò sóògùn mi ò fẹ́ kú. Àjogún fátólóhùn òkú mọ́, èèyàn tó ní fá òun dà, ọmọ tí kù. Ẹ̀wẹ̀wẹ̀ àwọ̀ agilintí tó fi ṣe gbẹ́kúdè, agilintí ńkọ́, ó di pípa kẹ́ ẹ tó ráwọ̀ rẹ̀ lọ o. Ẹ̀ẹ̀kẹta tí ò sóògùn rẹ̀, kò sóògùn àgọ̀. Gbogbo ẹni bá ti gọ̀, àbí tó yòmùgọ̀, àbí tó yòpònú, kò lóògùn, kò sì ní nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Ọ̀rọ̀ rẹ̀ ti dọlọ́hùn fúnra Ọlọ́run ló da lágọ̀ ni wọ́n ti lọ àwọn àfáàfin ní yútìlẹ̀ kìmọ́tà mọ́ yẹ̀ṣà. Ẹni tá a bá dá lọ́lọ́gbọ́n, tá a dá lólóye, gbogbo nǹkan la ti ṣe fún un. Òòrè èèyàn tá a bá wá dá lágọ̀, bá a ti dá a ni. Èyí ni ó jẹ́ wọ́n sọ̀tàn ọ̀jọ̀gbọ́n kan àtọmọ kan àtàwọn òbí ẹ̀. Wọ́n bímọ yìí, gbogbo ayé ló mọ̀ kó gọ̀. Bí wọ́n bá bí pé bàbá rẹ̀ ń kọ́ wá lọ́lọ́tò, ìyá rẹ̀ ń kọ́ wá lọ́lọ́tò, gbogbo ayé mọ̀ yìí pé a agọ̀rìndé ni. Wọ́n wá lọ bọ́jọ̀gbọ́n kan tó jó lóye wípé ọmọ wa yìí tó gọ̀, bó o la ṣe fẹ́ jẹ́ kó gbọ́n. Ọ̀jọ̀gbọ́n wa sọ pé Èdùmàrè ní máa ń déni ní fìlà ìmọ̀, Olúwa ọba ní máa ń róni láṣọ ọgbọ́n. Bọ́ bá wo Olúwa, ó lè dé ní fìlà ìmọ̀ kó sì ró láṣọ ọgbọ́n. Àmọ́ bọ́ bá wo Ọlọ́run, Ọlọ́run la máa ní kí làákàyè lòmí ò kúrú. Bí làákàyè èèyàn bá kúrú, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tí làákàyè rẹ̀ ó dàgbà. Àwọn bàbá ìbànújẹ́ ni wọ́n bá kò ń bẹ̀ wípé kí ló ṣe ọ̀jọ̀gbọ́n amòye tó fi sọ̀rọ̀ báyìí. Ibi tí wọ́n ti ń lọ ni wọ́n pàdé arákùnrin kan, dẹrandẹran ni. Ìyẹn rí wípé wọ́n sorí kodò, inú ìbànújẹ́ ni wọ́n wà. Ó ní ẹ dákun, kí ló ń ṣe yín? Wọ́n ní ọmọ wa yìí ni wọ́n sọ pógọ̀, wọ́n sì ní ò lè gbọ́n. Darandaran yìí ní bábá tẹ́ ẹ bá lè fi sọ́dọ̀ mi, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tí yóò gbọ́n, yóò mọ bí wọ́n ti ń dẹran, yóò mọ bí wọ́n ti ń tẹran, òun náà lè wúlò fúnra rẹ̀. Inú àwọn òbí dùn. Wọ́n lọ́dún mélòó ni ó lò? Darandaran ní tó bá ti lò láàrin ọdún 5, ó yẹ kó ti mẹ́rán dà, kó ti mẹ́rán rà, kó sì ti mọ bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ti dẹran lọ́jẹ̀. Inú àwọn òbí dùn. Wọ́n tún padà lọ sọ́dọ̀ amòye. Wọ́n ní amòye, lọ́jọ́ kìíní àná tá a wá sọ́dọ̀ yín, nígbà tá à ń padà, a padà pàdé arákùnrin kan tó ń dẹran. Ó lóun ó jẹ́ kọ́mọ wa ó gbọ́n tí ó wúlò fúnra rẹ̀, tí ó sì wúlò fáyé. Yóò mọ dẹran, yóò sì mọ bí wọ́n ti kẹran jẹ, yóò sì mọ bí wọ́n ti rẹran, bí wọ́n ti tẹran. Amòye ní bọ́ bá rí bẹ́ẹ̀, ó dà.
Àmọ́ èmi fi yé yín pé kò sóògùn àgọ̀. Ẹni tá a bá dá làákàyè rẹ̀ ń kúkúrú, kò sí bá a ṣe lè jẹ́ kí làákàyè rẹ̀ ó dàgbà sí. Áà, wọ́n tún wò yí pé kí ni amòye àgbà ń sọ yìí, kí n má gbà wá lákòókò. Ọmọ yìí wọ́n fi sọ́dọ̀ bàbá dẹrandẹran. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìgbà tọmọ yóò fi lọ́dún 3.5, ó ti ń dá ẹran dà lọ, ó ti ń dẹran dà padà wálé. Àwọn òbí rẹ̀ bí wọ́n bá lọ bá wọn ni ó ti dẹran lọ, inú wọn dùn pé ọmọ yìí ó mọ̀ ti gbọ́n. Kódà gbogbo aráàlú ni wọ́n ní bọ́n bá dẹran lọ, ẹran kì í dín lọ́dọ̀ rẹ̀. Ẹ̀gbọ́dún 5 pé wọ́n láǹfààní láti lọ bá bàbá amòye wípé ọmọ wa o yóò ṣe fírídọ̀mù, ọ̀gá fẹ́ yọ̀ǹda rẹ̀, wọ́n ó yàṣẹ́ fóun náà. Ó ti lu ọdún 5 pé gerege. Amòye ní lóòótọ́, amòye ní ẹ dákun, ẹ jẹ́ ẹ bá mi fọdún 2 kún sí i. Inú àwọn òbí dùn, wọ́n ní bọ́ bá yẹ pé amòye náà ti gbà pé ó ti gbọ́n pé kó fọdún 2 kún, ẹ fọdún 2 kún sí i. Wọ́n fi ọdún 2 kún ọ̀rọ̀ yìí lóòótọ́. Ègbó di ọdún keje, wọ́n fi lépo tí wọ́n fọ̀nà roka, wọ́n fagbada díran. Àní òṣogun àgọ̀. Ìgbà wọn lọ, wọ́n láwọn lọ ṣe àwẹ̀jẹwẹ̀mu. Gbogbo oúnjẹ tí wọ́n kó wá, oúnjẹ yìí ò tó. Àwọn àlejò míì tún wá. Ní ìyàwó ọ̀gá rẹ̀ bá pè é pé lágbájá, ó yá wá lọ sọ́jà kó o lọ rẹran ká lè lò fáwọn ìwọ̀nba èèyàn tó kù. Ọmọ yìí lọ sọ́jà lóòótọ́, ó kú dẹ̀dẹ̀ kó dọ́jà, ó rántí wípé báwọn bá fẹ́ lọ rẹran, àwọn ọmọ mọ́kùn táwọn fi sun ẹran dání. Ẹ̀gbọ́n dọ́dọ̀ ẹlẹ́ran, ìwọ̀nba ẹran tó rà, ibi tó ti ń lọ lẹ́ran bá sí tí wọ́n gé fún lẹ́kìrí, lọ́ba sólókùn, lọ́ba ń wọbọ̀ ńlé. Gbogbo aráàlú wò wípé kí ló ṣe é. Nígbà tíyàwó bíi pé lágbájá ó ti dé, ó lóun ti dé, ẹran kọ́, ó ní mo ti fi síbi tá à ń fẹ́ràn sí. Irú ọ̀rọ̀ wo lèyí? Ẹ̀gbà tí gbogbo ayé òde bẹ́ẹ̀, wọ́n bá ẹran tí gbogbo iyẹ̀pẹ̀ òkúta tó ti so mẹ́ran níbi títí ń wọbọ̀. Wọ́n wá pè é wípé kí ló dé tó ṣe báyìí? Ó ní kẹ́ ẹ má bàa bú mi pé mo gọ̀, kẹ́ ẹ lè rí pé mo ti gbọ́n. Ẹran lẹran ń jẹ́, mo sì mọ̀ wípé gbogbo ẹran tá a mọ́ lọ́ra, tèmi àtọ̀gá mi mọ́ lọ́ra, a mọ́ solókùn wálé ni. Ló fi jẹ́ wípé ìgbà tí mò ń lọ tí mò ń bọ̀ ni mo fi mókùn pé kí n fi só, kẹ́ ẹ má bàa bú mi pé mo gọ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ rí, fúnra ìyàwó ló mọ́ lọ́rọ̀ ẹran tí wọ́n máa ń sè nínú ilé, àmọ́ látàrí wípé àlejò tó wà kò jẹ́ kíyàwó lè lọ sọ́jà fúnra rẹ̀ ló fi ràn. Òun ni ẹni tó bá gọ̀, kò sí ohun tẹ́ ẹ lè ṣe sí o. Gbogbo ẹni bá yòpònú, má bàa jà. Never you argue with stupid people. They will use their own inadequate sense to drag you down into the mud. Èyí fi ń yé wa wípé kò sóògùn àgọ̀, kò sóògùn mi ò fẹ́ dàgbà, kò sì sóògùn mi ò fẹ́ kú. Àkànbí mo wé yìí ná fún gbogbo ẹni bá làákàyè ní kó bá mi ká lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó sì dàbọ̀ ẹ̀yin àbúrò.